Ọmọkùnrin yìí gbìmọ̀-pọ̀ láti jí ọmọ ọ̀gá ẹ̀ gbé, ó tún gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. Mílíọ̀nù mẹ́rin dín díẹ̀, 3.9 million, ní Nlagu Philemon Chukwuma pẹ̀lú ẹnì kejì rẹ̀ tíyẹn ń jẹ́ Donald Arinze gbà lọ́wọ́ ọ̀gá tó ń bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bíi owó ìtúsílẹ̀ ọmọ rẹ̀ Justin Nwankwo, ẹni ọdún 12 tí wọ́n jí gbé pamọ́. Ṣùgbọ́n lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 18 oṣù kejì yìí lọ́wọ́ tẹ̀ ẹ́ nílùú Àbújá lẹ́yìn tí ọ̀gá rẹ̀ náà, Ọ̀gbẹ́ni Nwankwo, lọ́ọ́ fẹjọ́ sùn ní tẹ̀sán ọlọ́pàá Utako pé wọ́n jí ọmọkùnrin òun ẹni ọdún 12 gbé, tí wọ́n sì ti gba owó tó lé ní mílíọ̀nù 3 náírà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, SP Josephine Adeh, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí ní lẹ́yìn tí wọ́n mú ẹ̀sùn wá síléeṣẹ́ ọlọ́pàá ní ìwádìí bẹ̀rẹ̀, táwọn sì dóòlà ẹ̀mí Justin tí wọ́n jí gbé láì farapa, tó sì ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ láyọ̀ àtàláfíà. Bákan náà ló ní àwọn ti mú afurasí ọ̀daràn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ náà, ìyẹn Chukwuma. Ó ní afurasí yìí ni wọ́n gbà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ tó ń dáná fún mọ̀lẹ́bí Nwankwo, ṣùgbọ́n ọ̀sán kan òru kan ló gbìmọ̀pọ̀ pẹ̀lú Arinze tí wọ́n sì lọ́ọ́ jí ọmọ ọ̀gá ẹ̀ gbé, tó sì ti gba mílíọ̀nù mẹ́rin dín díẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀, èyí tó tún jẹ́ ọ̀gá afurasí ọ̀hún. SP Josephine ní afurasí náà ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá, ó sì ní òun pẹ̀lú Arinze làwọn jọ gbìmọ̀pọ̀ hùwà láabi ọ̀hún, táwọn ọlọ́pàá sì ti ń wá onítọ̀hún báyìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.